Ẹlẹ́kọ̀ọ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní bíbò ní ṣe òpin jíbọ̀ fún wa, ní ṣe òpin fún àwa imam, ní sì ṣe òpin fún àwa tí a ń tò lẹ́yìn wọn. Ọwọ́ ìbáyọ̀ ọlọ́yẹ̀ káàkiri ayé. Mo dó níwájú ọlọ́pàá tọ́lá mi, ọba àjọkáyọ, ọba àsàkí ọ̀run, àti níwájú àwọn bàbá mi àti ìyá mi, ẹ̀yin àbúrò àti ẹ̀gbọ́n mi, pé mo fi àsìkò yìí láti sọ àwọn ọ̀rọ̀ kan méjì mẹ́ta kan. Àkọ́kọ́ ọ̀rọ̀ ni wípé mo fi àsìkò yìí kí bàbá wa Ọba Ghandi Ọládùnní Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third, pé kí adé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Ọ̀tọ́ fẹ́ sọ yìí, fẹ́ sọ nípa ara mi, bàbá wa imam àtẹ̀jẹ̀mọ́ mọ́sálásí yìí ni, nípa ọ̀tọ́sẹ̀ ní ọjọ́ Monday. Àkọ́kọ́ náà, àwa tí a jẹ́ mùsùlùmí tí a tẹ̀lé bàbá wa imam, Ọlọ́run rí àníyàn wa pé àwa kìí ṣe oní wàhálà, a sì wá àlàáfíà fún Ògbómọ̀ṣọ́. Àlàáfíà ló ti tọ́ sí wa lágbọ́rọ̀ Ọlọ́run. Láàkọ́ náà, tó wáyé pé nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Monday sí bàbá wa, a tọrọ àforíjì lórí nǹkan tó ṣẹlẹ̀. Bó tẹ̀ jẹ́ pé kìí ṣe pé bóyá àwọn mùsùlùmí tàbá wa lágbé ìgbésẹ̀ tí ó fa wàhálà, ṣùgbọ́n bí ọmọ bá ṣẹ̀ bàbá àbí àwọn bá ṣẹ̀ ọmọ náà ni ó bẹ̀bẹ̀, a bẹ̀bẹ̀ pé kí wọ́n dáríjì wá. Ṣùgbọ́n máa sọ nǹkan kọ̀ọ̀kan tí ń bà wá nú jẹ́ wípé pàtọ́lọ̀ gbàdúrà wa, bàbá wa imam, àwọn kò sí lòjọ́ Monday yẹn. Ṣùgbọ́n tó ń sọ wípé bàbá mọ́ wà lójú window indirect àwọn kan láti nǹkan tí ọ̀dá tó wọ́n lọ sí dájọ́ rẹ̀, ọwọ́ ọlọ́rẹ̀ nínú wà. Ṣùgbọ́n bàbá wa imam, wọn ò sí lẹ́jọ́ náà, wọ́n wà l'Ábùjá. Wọ́n ti ẹ̀wà lé ọ̀dá mi pé bàbá wa imam wọ́n èé ṣe nìkan tó lè ní kí wọ́n rí ọba fín tàbí kí wọ́n takù ọba. Ẹ̀kejì ní pé kódé ibi tó wà lé, tó wá wá wọ́ MTN lọ́kọ̀ lé tó wá lè rí àárọ̀ ọjọ́ lọ́wọ́ pé àwọn ìlú tó lé àràbá wọ́n bọ̀ wá kó blọ́ọ̀kù ẹ̀ ní o, blọ́ọ̀kù kankan gbọ́dọ̀ fọ́ o, ẹ jẹ́ kó wá kó láyọ̀ àtàláfíà. Lórí ọ̀rọ̀ yẹn, Ọlọ́run orí àníyàn nígbà tó pè mí ní ọjọ́ Wednesday last week, tó wọ́n ní chairman ó wá wo orí ilẹ̀ yìí wò láti kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀. Bó ṣe kéré mọ̀ yìí, wọ́n dẹ̀ pé chairman pàtó pé ìyẹn wá ní chairman George Ògúnládé, Ọlọ́run orí ọlọ́jọ́ sọ rẹ̀. George ọmọ ìtànlẹ̀ yìí dáadáa o. Nígbàtí bàbá mi Dayọ̀ Lawal tó wà chairman, tí kábíyèsí wà lórí oyè, kábíyèsí wà lórí oyè níbi 18 years ago, ìwọ ní house leader, ó sì máa kan tó ṣẹlẹ̀ lóhun náà mà. Èmi wá ń bí ọ lórúkọ Ọlọ́run, gbá sọ fún bàbá wa kábíyèsí láì sọ fẹ́ yìí mùsùlùmí, torí ní sọ kan tí yóò bọ̀ ẹ̀sìn ìjẹ́ lágbára Ọlọ́run. Mo lè dákẹ́ bá bẹ̀ wọ́n, araba wo alájọṣepọ̀ wálé, ṣùgbọ́n a lè dọ́kọ́jẹ́ kò ní ọkọ̀ ṣọ́ọ̀bù sí. Ẹ bá fún wa pé wọ́n bá kọ́ ṣọ́ọ̀bù sí àwa náà faramọ́, ṣùgbọ́n kí wọ́n pe àwọn mùsùlùmí kọ́ àjọ tó dáa yẹ fún wọ́n lè pé ẹbí Fatai Buhari, wọ́n lè pe Alhaji Owódòlé, wọ́n lè pe Basọ̀rọ̀, wọ́n lè pe aṣojú pé kí wọ́n kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀. Inú sí ọkọ̀ tó pé àwa mùsùlùmí náà à ń fẹ́ ìdàgbàsókè ìlú yìí ni. Now, wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ pàrọwà fún wọn pé àwọn ẹ̀jẹ̀ àṣírí. Lọ́dọ̀ lọ́gbà tí bàbá rẹ̀ sọ́jọ́ orí náà, wọ́n bá rẹjọ́ kan àwọn mùsùlùmí kan ní ó padà sí. Náà pé wọ́n kó dá gbogbo kábíyèsí lójú pé ìmáàmù àti dá pé bọ́yá sí pé kó ṣe ìwà tí ọ̀dà àwọ̀ ò ní rí ọba fín. Ètò àkàngbàdé ìsàmù tí wàtàwà gbé lọ́wọ́ ètí ọba tẹ̀rẹ̀ bá làwọn ò ní gbà. Now, tí àwọn tí àwọn ogun ní dàrú ìrú gan, mo máa sọ fún wọn náà, mo tó bàbá náà léwu láàfin, mo fáwọn èèyàn, gbogbo àwọn tí ń dàrú ìrú, ọlọ́ọ̀bá tètè tó láṣìírí wọn. Bẹ́ẹ̀ tí gẹ́gẹ́ wà bẹ́ẹ̀, iwájú ẹ̀ mọ̀ wáyé ọlọ́ọ̀ tó ṣe. Ìtẹ́ fìgbọ́ pé àwọn àkòyí ní dàrú ìrú bàbá ẹ jẹ́ fún ní àwọn ẹ̀sáàbù kan. Ìjọ tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ pàwọn ìṣàlọ́ sáfin ipé tí wọ́n sí ọ̀dá ìkankan kejì ọdún ẹ̀kọ́ àwọn èèyàn lọ. Bàbá tí wọ́n ṣe dá tóòtọ́, ebi wọ́n á bẹ̀bẹ̀ lórúkọ wa pé ìta ṣe ọ̀dá ni tó bá fi mọ́ báwọn àbá dúpẹ́ lọ́dọ̀. Ṣùgbọ́n ẹ̀gbẹ́ bá wà ní jẹ́ ni pé èwo làbọ̀ tó máa ṣe ìbàjẹ́ wa kíkẹ́rí wa kẹ́ fi pa wá. Pé bẹ́ẹ̀ ṣe bẹ̀ wá o, a ti bẹ̀ yín, ìtàwọn mùsùlùmí ẹgbẹ́ wa ò sí ọ̀dà kankan. Èwo tún wá nìtàn wípé àwọn kan la dàlúrú lánàá, wọ́n tún dàlúrú lónìí. Ṣé tẹ́ ẹ̀ bá tún bẹ̀yàn, ìyẹn tún máa sọ̀rọ̀ tí ó máa bí ẹ̀ tí ẹ̀ bá ń bẹ̀ nú? Ṣé kó tún lè fi máa bínú sí ni, àbí kó fi dáríjì àwọn tẹ́ ẹ lọ bẹ̀rẹ̀ fún? Ẹ jẹ́ ká wo gbogbo ẹ̀yẹ́ wo dáadáa. Bẹ́ẹ̀ sì ni kò yé sùwájú ni, tó bá yé ni bàbá wa Ghandi Ọládùnní Ọláoyè àtàwọn àtìlé lèmọ́mù ọmọlé kan náà ni wà. Bó o ṣe ń búlé lèmọ́mù òkè odò yẹn, yóò máa ta bàbá wọn náà torí pé ilé kápẹ́ nílé bàbá wa. Ilé kápẹ́ àti ilé lèmọ́mù òkè odò alájọṣepọ̀ kan náà ni wọ́n. Ẹnì kan mọ́sálásí wa lè lèmọ́mù yẹn mọ́sálásí láti bí èyí tó tóbi tó ní Ògbómọ̀ṣọ́ mọ̀ ara rẹ̀ rárá láti bí àwọn bàbá bàbá wọn bàbá wa láti pẹ̀kọ́ wa láti pẹ̀kọ́ àwọn nọ́ọ̀sì gbárùkùtù àti àwọn ilé wa láti kọ́ sílẹ̀. Now, irú àbá ìfọ̀rọ̀ bílábì kàmà tí àwa ìyá ní fẹ́ àlàáfíà sínú ìlú yìí ni àfẹ́ kí ìlú yìí ó dàrú. Ṣé nǹkan oúnjẹ tá ń jẹ àti àwọn ṣe sílùú yìí láàrẹ kí ìlú yìí kí wọ́n lọ ní tí ọ̀kan pé kó gbódé ọwọ́ tó lọ sí fún mi lù yìí, ṣé mo gbọ́dọ̀ pé kí ó gbé sí? A lè wí bẹ́ẹ̀. Gbogbo ètò àlàáfíà náà la ṣe. Ìpàdé wo la pè rí? Ẹ̀bẹ̀ wo la bẹ̀ rí? Ipe kálàfíà ò lè bá jọba. Mo á fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀yin youth. Ẹ ṣeun o, mo mọ yìí, ọlọ́ba mi san yín lẹ́san. Kí ló yẹ kí n mọ yìí? Ẹ pé láti Monday, láti Tuesday tí àwọn pàkọ́ ti lọ síbẹ̀, tí wọ́n bá bẹ̀bẹ̀, tí wọ́n tún bà wá jẹ́ kó lè bá àtúmọ̀ bí bàbá nú. Ẹ rí pé wọ́n ti fún àwọn èèyàn signal láti fẹ́ máa lù wá. Ẹ rí pé lóòjọ́ ọjọ́ Tuesday yẹn, wọ́n gún bí àwọn èèyàn méjì ní lọ́bẹ̀ wẹ́ẹ̀dá ó sì gbé ẹ̀kẹ́ kẹta that. Ṣùgbọ́n orúkọ lọ́wọ́ wípé kò sínú yín tẹ́ ẹ ṣe nǹkan táwọn náà ṣe tẹ́ ẹ ṣe padà. Ìdí kẹ́ máa ṣe nu o. Àwa la mú ẹyin lọ́wọ́ tí ò gbọ́dọ̀ fọ́ o. Ìmáàmù lẹ́yìn wa kò gbọ́dọ̀ fọ́ o. Bẹ́ẹ̀ bá ṣe lè jà, ẹ fẹ́ fàwọ̀ yín nu o. Wọ́n mọ̀ bú wa o. Wọ́n mọ̀ sọ̀rọ̀ òdì sí wa o. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ẹ jẹ́ ká fi hàn wọ́n gan wípé àwa gan la nífẹ̀ẹ́ ìlú yìí. Tó bá nífẹ̀ẹ́ ìlú yìí, kò ní fẹ́ kí ìlú yìí ó bàjẹ́. Àwọn ọdẹ máa sọ̀rọ̀ tútù kí ìlú yìí ó bá bàjẹ́ ni. Ẹ tó bá ní mo tó bá mo pe ẹnìkan sẹ́yìn Látọ̀bàjẹ́ kábíyèsí agbódébì kan, mo ṣe méjì kan tó bá ṣe bẹ́ẹ̀, mo ti mọ́ sọ gbogbo gbà. Gíga ni bàbá bá mi kó tó délẹ̀ yìí. Tó bá wá wù ète kan, Ọlọ́run rẹ̀ mílẹ̀ wọ́n ti bá ti kankan, èyí tó máa ga sí bí ó ṣe ń ga lọ yìí o. Ẹ ti wá tó gbogbo ẹ tẹ́ wá dákọ̀ mi láì dá, tẹ́ ẹ dákọ̀ mọ́mù láì dá, ee Allah. Ẹ rántí pé èmi tẹ́ ń wò yìí, ìran mi ìrẹ̀mú tẹ́ ń kàn dẹ́mù lónìí, kò sí ẹnìkan tó lè ka 1 2 3 4 tó kí lórí múbàrí tó tì tó lè wárí. Bàbá sàdó sí kí àbí náà rọ́ náà ni ó ṣe kí ẹ̀ bá àmọ́ tó ń dá padà ó kí àsàfá kí bàbá wa òsì wọ́n kí bàbá wa àsàfá wọ́n kí múdà ó kí sèkì alíbì wọ́n kí. Ẹmúlẹ̀ kan wá lẹ̀ yìí tó ti láwọn èèyàn tó ti gorí nígbà tó tó wà. Sí àwọn aláwàlẹ́ ọgbàjẹ́ now ṣe pé bàbá Ṣùrájú Alímì ọ́sọ̀tọ̀ kan ẹ̀sẹ̀mtísì ẹ̀wọ̀n lẹ́kọ̀ọ́ nǹkan kan, Allahu Akbar. Now ó sì wá dábà náà tó pé bó ṣe kéré bọ̀ yìí, mo ṣe àmìjọ tó wọ́n sì kó mọ́ rẹ̀ lọ́wọ́ yá kí n withdraw àmì yẹn àbí kí n tiẹ̀ dá kí n dá padà torí àjọ ṣe kó mọ́ rẹ̀ ni bàbá rẹ̀ àti Alhaji Abdulwahab wọ́n jọ sọ̀rẹ́ dáadáa ni, ṣùgbọ́n wọ́n á bí kó mọ́jọ́ náà. Bọ́n tó sọ̀rọ̀ ní pé now Mọ́sífà, ilé mélòó ló wà ní Mọ́sífà? Ilé lèmọ́mù láàrin àwọn ilé mélòó tó wá fẹ́ sọ́tọ̀? Kí ló fa nǹkan tá a ṣe ń jọ́dàn? Kí ló tó fún kábíyèsí kító ìtọ́sẹ̀ yóò tó fi ṣe báyìí ló bàbá wà ná bismillah kúlùfù aláwọ̀. Now tó bá wá rí bẹ́ẹ̀ náà, ọyọ́kọ̀ tó bàbá kábíyèsí pé bàbá wọn àná tẹ́wọ́n tó sọ pé bàbá bẹ̀rẹ̀ sí bu ọ̀nà dà láti máa gba takí lọ sílé wọn, etí wọ́n pè ní olórí nù. Bàbá ní agbára ń gbà láti mobilize ilé kápẹ́, ilé Ọ̀ṣun lépo, ilé ìbẹ̀rẹ̀, ilé Asípa, ilé Mọ́yà, ilé Ògùn, ilé Oníṣẹ́rẹ́, àṣẹjówì a wà níbodè tí ilé ayé kù síbi àwọn ilé bàbá Alábọ̀dé láti mobilize wọn láti àtàkì ilé lèmọ́mùjọ́ náà kíjọba bá sí bá ní ẹfi wọ́n lẹ̀, wọ́n á gbà náà fi wálẹ̀. Leadership tí ìfẹ́ kí lọ dàrú nù. Kò bá wá sọ débi pé náà pé bàbá nígbà tó yá, bàbá Oyèwùmí ebi wọ́n padà fọwọ́ ọdún náà tó kó amọ́ra láàrin ọdún kan. Tí wọ́n bá sọ ara lé tí bàbá tó lọ tí wọ́n fẹ́ràn jù, ilé wa ilẹ̀ mọ́mọ́kodò yóò wà lára wọn. Bó bá dáríjì wá lé tí 2002 tí wọ́n dá ẹ̀mọ́ padà sílé wa, a lè lò fún 18 years, ṣé kàdébí lò fún ọdún kan. Ilé tí wọ́n ń yẹ̀yẹ́ lónìí yìí, Allahu Akbar, ilé ìfìlẹ̀ tọrọ lọ́dọ̀ Ọlọ́run àfitẹ́nu àwọn ọ̀pá akírun gbà yìí ilé àbọ̀tìbò ọdún chairman ọgbọ́sọ̀ lọ́tún kákọ́ bẹ̀ntìrì ọ̀rọ̀ ni bàbá àjàpẹ̀ sí kánsílọ̀ rí. Ilé àbọ̀tìbò ọdún sí táyà past secretary, Ministry of Education lọ́yọ̀ ṣe tìrí. Àwa iná àbà kéré inú ayọ́ náà sí dáadáa fáwọn náà nínú ilé mọ́ yìí náà ká tó wá ní bàbá wa Sheikh Abdulwahab Alimi Alimam. Tí è bá ṣe pé àwọn tó fẹ́ dàrúrú kéèyàn ó dó níwájú ọba tó kábìtì ọba láyé kó ní bàbá wa Sheikh Alimi kò sí fi yangàn. Bàtẹ́ pé on his own is a retired lecturer.
Ọ̀ìsóhun òun ni dáa sọ pé lè kankan àwọn gan fúnra wọn, head of department kan ni wọ́n tó wá ṣe rí. Àwọn gan fúnra wọn, wọ́n ní master in Arabic and Islamic studies. Ẹ tó fi yẹn gan nú o. Ẹ tó ní kò sí fi yẹn gan, owó tó kọ́kọ́ kálẹ̀ yẹn sóhun nírú ẹ̀. Now, Allahu Akbar. Bàbá wa ṣe Kalim, bàbá ṣàdúrà fún yín lónìí pé kí àríyá ìròyìn kó lè bá àrọ̀rọ̀ fún yín ni. Bàbá sí káyọ̀ tó wá wò ìtọ́wá ní kò sí fi yẹgẹ̀ yìí, ó tẹ̀ wá yà mí lẹ́nu. Tí ẹnijọ́ náà tí mi fi bínú ní pé tó gbà sọ̀rọ̀ ẹsẹ̀lẹ̀, àwọn èèyàn ń pè mí gba lọ́ọ̀yà, mo ní kò fẹ́ gba lọ́ọ̀yà sí. Gbogbo àwọn tó jókòó yàtòrí ìmọ̀ọ́mọ́ ààfin ẹ̀pà àkòyí tẹ̀lé, bàbá wa alikalifa abẹ́rẹ́ wọ́n tẹ̀lé, mufti tẹ̀lé, kankan gbogbo wọn wọ́n tó fi bẹ́ẹ̀ lọ́ọ̀ni. Wọ́lá nǹkan tó dàá pọ̀ ní èyí gbọ́dọ̀ jà kí tó fún wọn bẹ́ẹ̀ lọ́ọ̀ni. Bàbá Sheikh Ali, Allahu Akbar, Allahu Akbar. Ṣé wọn ò mọ̀ wọ́n ni? Allahu Akbar. Bẹ́ẹ̀ bá ti wá ń bàjẹ́ jẹ́, ẹ bàyàn jẹ́ pẹ̀lú àwọn tí àwọn èèyàn lè já. Now, bàbá yìí mọ̀ lọ́mọ tó pé lónìí, professor ní yunifásitì ní Medina. Àdúgbò náà ni ó, ọmọ wọn ni ó, ọmọ Sheikh Alimi àbúrò mi is a medical director with World Health Organization. Bàbá wa kà nígbà táwọn náà jókòó bẹ̀yẹ tí àbúrò fi tí Sùláyì fi sọ̀kan tí ń sọ yẹn, tí wọ́n dẹ̀ jókòó síbẹ̀. Ọmọ wọn ní ìyàwó bàbá wa Sheikh Alim. Ó mì pé àwọn náà fún ẹni tí ó ṣe é hàn wọ́n fún lọ́mọ. Ọmọ tí ọmọ yẹn tí àbúrò wọn tí ọmọ wọn bí fún wa, inú wọn ẹni tó jẹ́ àtó ti yá Kùrán sórí, ó wà náà ọmọ Sheikh Alim, tó yẹ pé ọmọ wa bàbá tó jókòó síbẹ̀ ló bí àwọn ọmọ yẹn. Àbà àbà, ẹ jẹ́ á sọ̀rọ̀ ká mọ̀ wípé ọ̀la ń bọ̀ o, yóò sì yà yín lẹ́nu. Àwa yìí náà àá ìtẹ̀lẹ̀ náà nígbà yẹn náà, nígbà bàbá padà rí bí òótọ́, bàbá wa àná ibà náà padà kó wa mọ́ra. Tí wọ́n bá sọ pé ọmọ ààfin nígbà tó bá wà láyé, ṣé wò ní kàí mọ́ ààfin? Yóò bá jáde láyé, mọ́ wà náà sọ pé ló iná rú tàbí bá ẹ̀mí wà mẹ́ sáwọ́ abẹ́jọ́ náà ni. Bàbá àná padà ṣàdúrà fún wa ni, bàbá òní náà padà ṣàdúrà fún wa náà ni, nítorí pé a sì ń bí àbòsí. Àwọn náà dẹ́mọ̀, ó ti jókòó wájú wọn tí mo kúnlẹ̀ fún 45 minutes tó mi ń bọ́ lójú mi pé ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀yìn àti ìmáàmù ni àtàwọn náà ni, bàbá ẹ dákun ẹ dáríjì wá. Omi sì ń bọ́ lójú mi, 45 minutes mo fi kúnlẹ̀ tí mo ń bẹ̀ wọ́n pé tó bá ṣeṣẹ́ ẹ dáríjì wá. Ọdún wo láti ń bá lu yìí bọ̀? Ọdún láti dára sílùú yìí táwà ní ó bàjẹ́, ìlú yóò ní bàjẹ́, nítorí pé nǹkan tá a gbé kalẹ̀ sáfẹ́ kí ìlú yóò bàjẹ́ ni. Bí ìbá nìkan ọwọ́ kan tó wà lójú ilé kápẹ́ ǹgẹ́ lásán ó tó sọ̀rọ̀. Ìdílé yìí à ń bẹ ogun ẹ̀yin mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin èèyàn wa in particular, ẹ dákun ẹ má bá wọn sọ̀rọ̀ wàhálà kankan. Ìtẹ́ ẹ lè ṣe fún mi nú o, tẹ́ẹ̀fì nísìmí tí mi ló fi nísìmí, bẹ́ẹ̀ bá wúkọ́ wọn ò lè jìde ni, kúrò bí bàtẹ́ ń wúkọ́ gan. Ilé ìjẹ́ dákun mọ́ bẹ̀yìn lórúkọ Ọlọ́run, bó sàtìpé náà bẹ ọba Ghandi pé gbogbo ẹ̀ tá a bá ṣẹ̀ ẹ dárí wá. Àwọn èèyàn yìí ìtọ́jú ọ̀tọ̀ ni wọ́n kàn sọ. Ẹ wá bẹ̀bẹ̀ fún yàn pé táwọn iṣẹ́ ọ̀dà bàbá ẹ̀wọ̀n bínú, Ẹ̀tún wá bà wá jẹ́ bí kí wọ́n pa wá jọ náà. Tí àwọn ilé òkè ń dà lóru látijọ́ náà, àwọn mùsùlùmí bọ̀ àwa sinmi. Àwọn mélòó ni wọ́n ti gún lọ́bẹ̀ ẹnu wa? Gbogbo àná ọba ṣe ń wọ́jà tó jẹ́ pé tó àwọn arúgbà fídà, àwọn òròbá fí lọ́wọ́dà arúgbà fí ọba nú ilé wa tó pé àwa gan la lọ́ba. Bó bá jọ́ mi ẹ̀ mọ̀ gbọ́tàn lé kápẹ́ àti lè mọ́mú. Kò sí yàrá kan tí ìmọ̀ lé kápẹ́. Alájọsọpọ̀ gbáà ní wá. Bàbá Bọ́gàjí òní àtàbà mi kankan náà jọ ní wọ́n jọ lùgbani, wọ́n jọ lùgbani. Tí bàbá ìbá lọ bì kan, bàbá aláì Bọ́gàjí àwọn ni wọ́n tẹ̀lé wọlé tí wọ́n jọ lọ. Bàbá ọlọ́bọ̀dẹ̀ bí lọ, bàbá ọlọ́bọ̀dẹ̀ àwọn rè wọ́n jọ lùgbani. Àwọn àdàbà wa Sefat pẹ̀lú ọba aládìpẹ̀kún. Ìta ń bá bọ̀ yẹn, bàbá kábíyèsí òní, ẹ má jẹ́ kí ìta ń bá.